Àwọn bàbá ní ká dáṣe, ká làṣe, àìwálé ayé ẹni ọmọ ṣe ṣiṣẹ́ o. Gbogbo àṣìṣe tá a bá ti ń ṣe pátá, wọn mọ̀ foríjìn wá ní àtèmi àtiwọ́. Orí ètò yín mo tún dé sí o, ètò yín, ètò wa, ètò gbogbo wa, àwọn ọmọ Yorùbá, Ọgbọ́n Àgbà. Àkó ojúmọ́ o. Ẹ wò ó, kí mo mú wá fún yín lórí ètò tèmi. Ọmọ yín náà ni o, wọn ò yorùkọ padà, Omilani Olùdarí Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí lọ ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mí o, tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn bẹ́ẹ̀ ti ṣe mọ̀, àgbélémọ̀ ohun tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni Àrẹ̀mú ilé mọ̀ ṣìgìdì. Ẹ wo, èmi náà ni, èmi ni o, Àgbà Akin ọ̀fẹ́ ẹlẹ́rìí Àdùbí. Mo tún ti dé sórí ètò àṣejẹ àánú. Tá a bá ti ń rà àánú gbà ló bá tán. Bí àṣà àwọn Kristẹni, wọ́n ní àánú rẹ̀ là ń fẹ́, àánú Ọlọ́run là ń fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ lọ bá ń wá ewé àjẹ́ òbàlẹ̀ oró 16 péré, oró 16. Bẹ́ẹ̀ ni, ẹ tún bá ń wá ata àjọsìn, òun náà oró 16, 16 péré ni. A wàá lọ papọ̀. Tá a bá ti lọ papọ̀, a ó fi ẹyin àgíríkì mẹ́ta, ẹyin àgíríkì mẹ́ta òun la fi sí. A ó wàá pa á pọ̀. Òrí òrí òun rí ni a ó fi sè é. Á dín bá a ti ṣe máa ń dín ẹyin òun, á dín. Tá a bá ti dín tán, tá a ti dín bá a ti ṣe máa ń dín ẹyin, tó bá wá ti jiná tán, a ó sọ sórí òṣùká, orí òṣùká ní orúkọ òṣùká rábàtà. A ó fi búrẹ́dì, a ó fi kó jẹ. A wà mú ọtí lé lórí. Ẹ wo, erùmọ̀galẹ̀, oògùn ti dé. Kò ju báwọn lọ o. Èkó tó ń dagbóró tó nǹkan, ẹ̀ là á lówó, ẹ padà yìn mí. Ó ti jẹ́nu o lórí ètò yẹn, mọ̀ pé wọn ò ní í fún yín níṣà. Bákan náà, orúkọ mi ò yí padà o. Omilani Olùdarí Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń gbèlè eégún létí ń lọ ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn, àgbélémọ̀ tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni, Àrẹ̀mú elémọ̀ ṣìgìdì ọmọ Àdùbí. Ẹ là á lò, Àgbà Akin ọ̀fẹ́ ẹlẹ́rìí Àdùbí làrùn. Ẹ ṣeun púpọ̀.